Politician, mi ò dìbò bó. Kí ni Tinubu ṣe tẹ̀ ń pariwo pé ń fi bí pa yín? Ẹ pariwo lọ́dún 8 tí arákùnrin sójà tó bọ́ agbádá ńlẹ̀ tó ṣòun lólùfọ̀ 8 years tí ò sẹ́ni tó lè gbé ní ọ̀dà ẹ̀, wọ́n ń kó owó, àbí kì í ṣe ọ̀dà ẹ̀ ní Emefiele ti kó owó billions? Kì í ṣe ọ̀dà ẹ̀ ní general accountant general tó kó billions of dollars? We are not talking of naira, we are talking about dollars. Kì í ṣe ọ̀dà ẹ̀ ní Malami wá, attorney general? You know the billions they took and nobody shouted that. Ẹni Yorùbá, ẹ bọ́ síta kẹ́ ẹ ké gbàjarè pé ebi ń pa yín. Èèyàn débì kan lóṣù 7, ẹ ń pariwo pé Tinubu febi pa yín. Ṣé wọ́n ń sàsí ní àbí?
Lọ. Wọn ò mọ̀jú kán jókòó kán fẹ́yàwó mẹ́rin márùn-ún lọ. Àwọn bàbá wa nìyẹn o, bàbá ńlá kú wa. Gani Adams, ẹ kú ò, ẹ kì í ṣàrẹ Ọ̀nà Kakanfò. Tẹ́ ẹ bá ti lè dìde kí Yorùbá ó panu mọ́, ẹ kì í ṣàrẹ Ọ̀nà Kakanfò. Ǹjẹ́ gbọ́? Ẹ kì í ṣàrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin ẹni bíi kejì ọmọ yegede yín, yegede yín, ẹ má fi wá pawó mọ́.
Lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ṣé ẹ rí bàbá? Ẹ ṣé gan-an ni bàbá, bẹ́ẹ̀ ṣe bá wọn sòótọ́ ọ̀rọ̀. Tẹ́ bá bá wọn sòótọ́ ọ̀rọ̀, yóò dáa bẹ́ẹ̀. Bàbá, àjọ wà ń lu èbó ni, ojú wa ò fọ́. Àwọn ẹni wà ń lé tán bá ti rí tọ́rọ́ kọ́bọ̀ tán bá ti fún wọn, wọn á ní kán máa pariwo jáde síta. Kò tiẹ̀ sí ìtò ṣe mí láàánú bí àwọn tán dìde tán láwọn Yorùbá Yorùbá, àwọn fẹ́ gbalẹ̀ Yorùbá. Wèrè wọn dẹ̀ ní bàbá wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàṣesílẹ̀. Àwọn bàbá wọn ò ṣe àṣesílẹ̀, wọn ò rí nǹkan tọ́ka sí. Àwọn ẹni tó jẹ́ pé àṣàṣì ti ń ràn wọ́n látọjọ́ tó ti pẹ́. Wọn ò mọ̀jú ká lọ sí ṣọ́ọ̀ṣì láti Monday títí di Friday. Wọn ò mọ̀jú ká lọ sí mọ́ṣáláṣí àtàṣàlátù lọ. Wọn ò mọ̀jú kán jókòó kán fẹ́yàwó mẹ́rin márùn-ún lọ. Àwọn bàbá wa nìyẹn o, bàbá ńlá kú wa. Tinubu tó rule, ó rule, ó ṣe gómìnà ọdún 4, wọn ò fún kọ́bọ̀. Àbọ̀básanjọ́ yìí náà kọ́ ló wà nídìí ẹ̀ tó sì lóun fẹ́ rí bí Nàìjíríà ó ṣe dá lójú òun. Yorùbá wá papà gbà á, Yorùbá wá gbà á. Bàbá yìí dẹ̀ sọ ọ́ lóun òun ò kọ̀ kóun gbà lónìí, kóun sì kú lọ́la. Ọlọ́run dẹ̀ rí i pé nínú òdodo pé kó fi mú àmúṣẹ, kó fi pa irọ́ burúkú àti òṣì àti ìkà àtàìnítẹ́lọ́rùn àtàìnífẹ̀ẹ́ ara wa, ó sì parẹ́ nínú orúkọ Yorùbá. Lóṣù 7 wọ́n ní kí Tinubu ó wá tún Nàìjíríà ṣe. N tó bá ló ń ṣe jẹgbọ́, n tó bá ló ń wò, nǹkan tó bá ló wò, kó ní kálukú ó sábà ń tẹ́ ẹ̀ ní, kó ní kálukú ó sábà ń tẹ́ ẹ̀ ní. Ọmọ bíbí kẹ́ ẹ dá dúró. China ńgbà tí China parí ò fẹ́ ká, ó ti ní ẹ̀ gbọ́dọ̀ bímọ jẹyọ kan lọ, ẹni bá bí méjì gan wọn ò pa ni. Ẹ̀yin kan wá wà, ó tiẹ̀ tún tó àwọn tìlú èbó ni wọ́n máa kígbe Tinubu o, ẹ Tinubu o, kinní kan ìjọba o. Ọbásanjọ́ ara wọn ni, ara àwọn ẹni tá ń pariwo ni, ámìsì tún ni. Kí ló dé? Ẹ fi bàbá ń bàbá lọ́rùn lẹ́ẹ̀lẹ́, àṣàṣì mú yín. Tán bá juwọ́ jọ, tẹ́ ẹ bá pawọ́ pọ̀, tí wọ́n bá gba ìjọba lọ́wọ́ bàbá yìí, ìrandíran yín ó tún ó kù bẹ́ẹ̀ ṣe ṣe. Ǹjẹ́ ti gbọ́? Ẹ̀yin òpònú ayírádà. Bí ìyá mi wà nú àwọn ẹni tí ń bá ń da Tinubu láàmú, òpònú ni. Kódà kí bàbá mi ó wà nú wọn, òpònú ni. Àwa Yorùbá, ṣé tá bá wọn Yorùbá ó gba nǹkan lọ́wọ́ àwọn ẹni tán ní dandandan kò ní kúrò lọ́wọ́ wọn, ẹ wá ní kán má sunkún.
Àwọn èèyàn tán rule fún bí odidi ọdún mẹ́jọ mẹ́jọ mẹ́jọ, wọ́n fi wálẹ̀ ilé, à ń ṣe tó wù wá, à ń gbógun olóró, ọ̀pọ̀lọpọ̀ ti kú sẹ́wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe gbogbo ẹ̀. Àwọn míì wọ́n ń kó rice wọlé láti border, wọn ò ní sanwó, wọ́n pa custom dànù, wọ́n pa police dànù, wọn ò ní jẹ́ kán wọlé. Kí ló dé? Wọn ò ní jẹ́ kámi ò sinmi, wọn ò ní jẹ́ kí police ọmọ ìyá yín ò sinmi. Nígbà wọn bá lọ rèé kó rice láti border, tó bá lọ rèé gba mọ́tò láti Kútọ́nù, wọn ò tó ní gbà láti ilẹ̀ ìlú Nàìjíríà. Àwọn yẹn náà wá dìde ní ìsìn wọn ní Nàìjíríà, ọmọ Yorùbá ní fọlẹ̀ nílùú èbó. Ọmọ Yorùbá ṣé ńgbà tó dé ìlú èbó ṣó fọlẹ̀? Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn akúrí, àwọn àkàtàn dalẹ̀ Yorùbá láàmú tán wá ń sá kiri, tán ń purọ́ òṣì, àwọn ń jà níbi gbá, àwọn jagun kinní kan. Ẹ̀yin ìkà ẹni bí tẹ́ẹ̀kan fi làṣẹ àmì sẹ́ẹ̀kẹ́ pé Yorùbá ni yín, ọ̀tá Yorùbá ni yín, ọ̀tá Yorùbá ni yín. Gani Adams, ẹ kú ò, ẹ kì í ṣàrẹ Ọ̀nà Kakanfò. Tẹ́ ẹ bá ti lè dìde kí Yorùbá ó panu mọ́, ẹ kì í ṣàrẹ Ọ̀nà Kakanfò. Ǹjẹ́ gbọ́? Ẹ kì í ṣàrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin ẹni bí ìkejì ọmọ yegede yín, yegede yín, ẹ má fi wá pawó mọ́. Ìkà ni yín, ìkà ni yín. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá dìde sí Tinubu, ìkà ni yín, ẹ̀yin ẹni bí ni yín. Ẹ wá sọ̀tàn bàbá yín kárí. Ṣé bàbá yín, àwọn òbí wa gan ńgbà tá a ní nǹkan tó dáa, àwọn òbí wa ṣiṣẹ́, wọn ò fún wọn pension dọ̀la. Ṣé bí ìlú Nàìjíríà yìí náà ni? Ṣé bí ìlú Nàìjíríà yìí náà ni? Yorùbá mọ̀lẹ́bí wa, ó dẹ̀ bá ó bá Nàìjíríà ṣiṣẹ́ ń gbà ológun, ó bá Nàìjíríà ṣiṣẹ́ ń gbà àwọn Haúsá, wọn ò mọ̀ fún wọn pension. Tinubu láàrin oṣù 7 ní ìsìn, ẹ wá ní kó tún owó. Ẹ wo billions táwọn efele. Ẹ wá gbé mi nílùú ìṣe ti gbọ́, ẹ máa bọ̀ wá gbé mi. Ẹ̀yin olòṣì akótilétà, ẹ̀yin tó jẹ́ pé bí ìran yín bá ti, bí ọmọ ìyá yín lásán tí ń bá ń soríire, ẹ rí pé ẹ pa eléyìí, ó kọ́ yín lọ́gbọ́n. Tinubu ṣe gómìnà ọdún 4, Ọbásanjọ́ ò fún ní kọ́bọ̀, ó dẹ̀ tún lù ú yẹn ṣe. Ìrágbìjí ni, Ìrágbìjí ni. Àti ìrọmọ Èkó kan tó dìde tá a gbọ́ pé nǹkan báyìí ló ṣe rí, kó tiẹ̀ lọ kó lọ ṣe sílùú mi, àti ìgbọ́ ọmọ Ìrágbìjí wá tún Èkó ṣe. Wọ́n ń pè bẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ń pè bẹ̀ ní ibú owó. Ìjọba Èkó kan ti lọ tún ìlú ilẹ̀ Yorùbá míì náà ṣe ṣó ṣe ara àwa tá a wínú ẹ̀ jẹ́ káwólọ́wọ́ ó ṣe ẹ díjà alẹ̀ láàrin Awólọ́wọ̀ àtàkíntọ́lá, gbogbo wọn wọ́n fẹ́ẹ́ para wọn tán. Ẹ tún wá fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn, yóò ṣojú wa, á pariwo yín síta. Ẹ̀yin ọmọ Yorùbá olòṣì tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ lámúmọ́ra, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Kí ni Tinubu ṣe? Kí lákànbí olódòdẹ ṣe? Kí ló ṣe? Kí lọmọ Àbíbá Mọ́gàjí ṣe? Àbíbá mọ́ sùn lọ́rùn. Àwọn ẹni bí fẹ́ dìde sọmọ rẹ̀ dìde ńlẹ̀. Àbíbá Mọ́gàjí mọ́ sùn, mọ́ sùn, mọ́ sùn. Rẹ̀mí Tinubu, gbogbo bí wọ́n bá ti gbàjẹ́ lọ gbà á. Yorùbá nù, Yorùbá yoyoyo. Èmi ò ní bú Haúsá, àwa Yorùbá òpònú, èyí tó bá ponú tó pọ̀dà tó fẹ́ máa tà wá, tí ó máa gbowó lórí wa, tí ó máa dàlúrú, tí ó máa pa àwọn ọmọ wa. Àṣírí yín ti tú, àṣírí yín ti tú. Aṣọ funfun yín máa di pípọ́n mọ́ yín lára ni. Ẹ̀yin olórí burúkú, ẹ máa sọ̀rọ̀ kiri, ẹ máa fẹnu já wáyà kiri. Èmi mo ṣe báyìí níbi báyìí, èmi ẹ wàá máa fi, ẹ máa fi Mọdákẹ́kẹ́, ẹ máa fi wé ilẹ̀ odidi Nàìjíríà. Kí lẹ gbé kalẹ̀? Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ dolòṣì, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ dolòṣì sílùú èbó sílé. Ẹ ti pa àwọn ọmọ ọlọ́mọ àrí kókó tẹ́ ẹ gbé jáde.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ọ̀rọ̀ Tinubu, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ sì máa gbadì láàsì èpè, ẹ sì máa gbadì láàsì èpè. Gbogbo Yorùbá tó bá ilé dìde sórí Tinubu, ẹ ṣiṣẹ́. Ṣé Tinubu ló bá yín báyàwó yín sùn? Ṣé Tinubu ló lo code yín? Àá, kí ló dé? Àwọn òyìnbó ń lọ sílùú tiwa, wọ́n ń kọ́rọ̀ wọlé sílùú wọn, wọn ò pariwo pé president wọn nǹkan báyìí ni law tó gbé kalẹ̀ lẹ́ o, báyìí ni o. A wà nílùú wọn, àwọn tó ń tafà sílé, a tún ń tafà sílé. Ẹ̀yin ẹni bí olòṣì, ẹ̀yin wèrè, ẹ̀yin aláìdáa, ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Ìkà ni yín, ọmọ Yorùbá, ìkà ni yín, ìkà ni yín. Ẹ fẹ́ pawọ́pọ̀ mọ́ Haúsá àti Yíbò kan pa ẹni ẹlẹ́ni kan gbà tán bá gbàjọba kan tiẹ̀ wá gbà lódì. Tinubu sì ti di president. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá jẹ́ wọn pawọ́pọ̀ tán gba ìjọba lọ́wọ́ Tinubu, Tinubu ti di president yègèdè yín. Àwọn ọmọ àrọ́mọdọ́mọ yìí ò ní í ṣe é. Kẹ́ ẹ tún gbọ́ èpè. Tẹ́ ẹ bá lè kún Tinubu lọ́wọ́ láti lè ṣe kínní, tẹ́ ẹ bá lè kún lọ́wọ́ pẹ̀lú àdúrà, pẹ̀lú ìdúró, ẹ̀yin abiyamọ òfò, ẹ̀yin aláìdá olòṣì, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Ha, kí ló dé? Oṣù mélòó wọ́n fi gbọ́ pa àṣẹ lé lọ́wọ́? Ó ń gbọ̀n o, kò ní pẹ́ kú o, ó yàgbé ara o, ó ń ṣe gbá o. Àìmọye ìgbà lòbí ti wá sọ́spítù tí wọ́n ń gba drip. Àtìkù sá lọ sí Dubai, ó lọ gba drip ni. Ǹjẹ́ rí kí Tinubu ó ṣubú? Ẹ̀yin olórí burúkú tó yẹ kẹ́ ẹ fi kẹ́ ẹ wo àríkọ́ṣe lára Tinubu, tó yẹ kẹ́ ẹ wo àríkọ́ṣe lára Tinubu béèyàn ṣe ṣe politics. Ẹ̀yin ẹni bíi kejì ọmọ.